Aláròye máa wí o.
Adẹnìkẹ́ jẹ́wọ́ fàdájọ́, àsìkò láyé ló ní ọmọ kẹrin tí mo bí kì í ṣe ọkọ mi. Iwájú onídàájọ́ Ahmed Ajumọ̀bí tiléẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ Area Court tó wà ní sẹ́ńtà ìgboro nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ní àwọn tọkọtaya méjì kan, abilékọ Adẹnìkẹ́ Aliyu àti ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Abdulfatah Ahmed, gbé ara wọn lọ. Ẹ̀sùn tí ìyàwó tí í ṣe olùpẹ̀jọ́ fi kan ọkọ rẹ̀ ni pé kò sí ìfẹ́ mọ́ láàrin àwọn, fún ìdí èyí kí adájọ́ tú ìgbéyàwó tó wà láàrin àwọn ká. Ó ní, "Olúwa mi, ọ̀rọ̀ mi kò pọ̀ rárá nílé ẹjọ́ yìí. Ohun tí mo fẹ́ gan-an ni pé kí kóòtù tú ìgbéyàwó tó wà láàrin èmi pẹ̀lú ọkọ mi ká, kí kálukú máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Mi ò ṣe mọ́, kò sí ìfẹ́ kankan láàrin àwa méjèèjì mọ́." Olùjẹ́jọ́ Abdulfatah Ahmed ní òun náà ṣetán láti kọ ìyàwó òun sílẹ̀ tó bá ní òun kò ṣe mọ́. Ó ní lẹ́yìn tó kúrò nílé òun ló tún lọ́ọ́ ṣàgbèrè pẹ̀lú ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulazeez Àsìkòláyé, tíyàwó mi sì ní òun ló ní ọmọ kẹrin tó ń bí fún mi. Olúwa mi, èmi ni mo ní ọmọ kẹrin yìí nítorí pé èmi pẹ̀lú ìyàwó mi tún bá ara wa sùn lẹ́yìn tó kẹ́rù kúrò nílé mi. Adẹnìkẹ́ jẹ́wọ́ fún adájọ́ pé lóòótọ́ ni òun láṣepọ̀ pẹ̀lú ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Abdulazeez Àsìkò, òun ló sì ní ọmọ kẹrin. Ó ní ọmọ mẹ́ta náà ní ti ọkọ òun nínú àwọn ọmọ mẹ́rin tóun bí. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024 yìí, onídàájọ́ Ahmed Ajumọ̀bí sọ pé ó ti hàn nínú ọ̀rọ̀ àwọn méjèèjì pé Adẹnìkẹ́ ṣe àgbèrè láì tí ì tú ìgbéyàwó ká láàrin òun àti ọkọ rẹ̀. Fún ìdí èyí, kó gbá inú ọgbà kóòtù fún ọ̀sẹ̀ 3 gbáko gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ tí ìgbẹ́jọ́ wáyé. Lẹ́yìn èyí ló tú ìgbéyàwó tó wà láàrin Adẹnìkẹ́ àti ọkọ rẹ̀ ká ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sí tiyín.